Ní kíákíá, a dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Ọláyọmí Kóìkí, White Lion, agbẹnusọ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Ṣà. A dúpẹ́ fún àwọn flag eléyìí tí ẹ fi ránṣẹ́ sí wa o láti ìjọba ìbílẹ̀ Àfijó ní Ọ̀yọ́ Aláàfin, Òjò Pàṣẹkẹrẹmọdé, ọmọ Àtìbà, nílùú Ìlọ́ra ní èmi wà. So ó ti tẹ̀ wá ní ọwọ́ báyìí o. So bó ti máa dé gbogbo ọwọ́ àwọn èèyàn wa báyìí, a máa pín tó máa dé ọ̀dọ̀ ọwọ́ àwọn èèyàn wa. Ṣùgbọ́n a tó ń fi àsìkò yìí sọ wípé ó tó kù, ó tó kù, ó tó kù nìbọn ró. Ẹ̀dá kan tó bá fi ránṣẹ́ sí o. Local government mẹ́rin, local government mẹ́rin ni wá o. So ká lè pín kó lè kárí, kó kárí ilé, kó kárí oko. Mega rally ó ti ṣe é ṣe o. Àjùṣe fún wa o. Ilé Oòduà wa tí a fẹ́ gbà báyìí lọ́dún yìí ni o. A dúró tán o, a ti ṣe tán o. No going back ni o, no going back. Yorùbá nation, no going back, no retreat,
no surrender. Now, now, now.